Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Wọ́n gbádùn nǹkan wọn.
Disconnected.
Wèrè ní nǹkan tí ń fọwọ́ kẹ́pọ̀n. Sórin ní nǹkan tí wèrè náà tiẹ̀ náà fọwọ́ kẹ́pọ̀n. Ìyábọ̀ Òjó fẹ́ fi ṣe pepper dem fún Naira Marley ni.
Èlé ṣé Naira Marley gan, ta ló ti sọ ẹ̀gbẹ́ gan? Naira Marley wà better ẹ̀.
Ìpẹ̀lẹ́ tiẹ̀ o. Ah, Juma Jux.
Connected.
Àwọn ọmọ Nàìjíríà wọ́n fa kóró pọ̀n ẹ̀pọ̀n ẹ̀ sórin ló kọ̀ ìgbókọ̀tà kọ́kọ́.
Orin dìdìrì.
Ẹ̀bọ̀ promote Ìyábọ̀ Òjó àyàwó ẹ̀bọ̀ promote ẹ̀, ó ti wá dùn mọ́ lẹ́nu.
Ẹ ó ti dùn mọ́.
Wá lérò pé tó bá wá kọ́ di tó bá tiẹ̀ wá sun rárá, ayé ògbọ́ wọn bọ̀ gbọ́, àmọ́ ti bọ́ gbọ́ ni mo rò pé wọ́n ń dín su lórí ẹ̀.
Wúrà bù mí, kò ń ṣe Naira Marley.
Wọ́n wá àtàwọn Tanzania.
Wúrà bù mí, Davido ní sẹ́mo pé Davido náà kí náà ti ń pè tó release yẹn pé "My baby, ọmọ K5, ọmọ K5 no be make up" àbí kinní kan, orin tẹ máa ń jó sí yẹn.
Ọmọge too fine no be make ah, orin yẹn dùn.
Tẹ bá wò ó, wọ́n ń ṣe ń ta síra wọn lẹ́yìn before ilé kí Juma tó release, ó ti release kan pẹ̀lú Phyno tó àwọn ìbílẹ̀ wa tó lo fìlà wọn Ìgbò. Ṣé mo tẹ bá wo àwọn kinní yẹn, wọ́n ti ń ṣe bíi competition, òun náà ṣe bí kan pọ́n rẹ́yàn lọ́rùn ẹ̀, wọ́n mọ tó ń ṣe, kó ṣe Naira Marley ló ń dìjọ. Ṣe mọ̀ pé sì Davido náà máa ṣe wedding ẹ̀ gangan, I think August wọ́n máa Ẹ
Mami jìbìtì. Èmi ṣe bí bọ́yá ó fi ń kanta Naira Marley ni, èmi ṣe bí bọ́yá ó fi ń kanta Naira Marley
Irọ́ irọ́, Naira Marley kọ́, Davido. Ẹ máa wo àwọn scenario àwa tí ń wò ó bọ̀ àti rí lò àti rí gbogbo ẹ̀ bọ̀. Ṣe mọ̀ àwọn fẹ́ fi wá spite àwọn tiwa, àwọn fẹ́ fi wá spite àwọn tiwa níbí báyìí.
Mọ́mí Kọ́ńfì.
Wọ́n fẹ́ pé kọ́ promote ẹ̀ tí àbọ̀ òṣèbá àwọn Davido dẹ̀ mọ tí ó wà up. Àní ẹ máa wò ó lọ. Naira Marley kì í ṣe ọkọ rírun bẹ́ẹ̀ yẹn, kò ní ní area yẹn. Àwọn Davido and co níṣẹ́ on chairman on kini náà on tí ì ṣe wedding yẹn.
Ẹ dákun, ọ̀gá wa.
Like Lawrence, they have not done the wedding August.
Ọ̀gá wa, ẹ dákun. Wọn ò ti kú òun wedding, àní sẹ́yìn ò ti kú òní wedding. Ìyábọ̀ Òjó eléré ibú, ó fẹ́ ṣe ju Davido lọ. Davido gan tó nífọ̀n lẹ́ẹ̀kan náà tó lówó lọ gan kò ṣe wedding bí àṣẹ fẹ́ kú tó bá. Àní Ìyábọ̀ Òjó sí àrími ti ba ayé rẹ̀ jẹ́. Gbèsè gbèsè ní ògbé ọ̀tá fẹ́rí sùn mọ́wọ́rì. Ẹ dákun ọ̀gá wa, ẹ dákun, wèrè tẹ́ gbé sẹ́yìn yín tẹ́ tún gbé kú o, ẹ dákun, só tún ti forí bẹ́ẹ̀ ni? Ẹ dá ètẹ́ gbé sẹ́yìn yín tẹ́ gbé kú o. Mọ́mí kọ́ńfì, olórí burúkú àrífá tó sẹnu bí ẹjẹ òkú èkó, àbí tá ń lẹnu wèrè ẹwẹ́nu wèrè ti rí bí ẹjẹ òkú èkó sẹ́ẹ̀dẹ́kú èkó mọ̀ yóò sùnú wẹ̀rù lórí burúkú olòṣì àrífá, ẹ̀wọ̀n rẹ̀ lòdù lọ́wọ́ ò fẹnu kọ, olórí ibú tí ń fẹsẹ̀ ẹlẹ̀ tí ń fẹnu kọ́ kì. Ẹ dákun, ẹ gbé píkítọ̀ rẹ̀ sí, torí mi ò mọ ibi tí orí èèyàn ti rí bá ń sí tíwájú orí àrífá wá tẹ́rẹ̀rẹ̀ àfi bí ọkọ̀ àyàbù. Ẹ mọ wájú orí ọkọ̀ àyàbù tirẹ́là.
Mo tún ti fẹ́ dájà lẹ̀ lórí Facebook. Wọ́n á tún búra wọn, wọ́n á búyà láyà wọn dáadáa. Mo tún ti fẹ́ dájà lẹ̀. Ah ah, mo ní Juma Jux no just get packaging, na Iyabo package am give Nigerians. Na im normal dressing be this. Na local boy, local guy. Wọ́n máa fẹ́ bú, wọ́n máa búra wọn pa.
Kò jẹ́ rí bẹ́ẹ̀ o, èmi parọ́ ẹ mọ ìyàwó tó
Ó local, ó local. No, bọ̀bọ́ yẹn local, ó local.
Ẹni sùúrù.
Ó local sí wa ń bíbà, ó lò sí wa, ó lò sí wa ń bíbà, ó lò sí wa ń bí. No, ó lò sí wa ń bíbà. Way of dressing wọn, ah, ṣebí torí pé olórin tó jẹ́ ni wọ́n worst nílùú wọn ju kínní náà, ṣebí torí olórin tó jẹ́ ni.
Wà òótọ́ lẹ sọ, ṣùgbọ́n òun náà gbéra. Ẹ wo girlfriend ẹ̀ tó Tó kọ́kọ́ fẹ́ tó love tẹ́lẹ̀, ó ẹ̀ṣẹ̀ yọ kínní ẹ̀ bàtàwọn èèyàn ní gbé kínní gọ́ ìkó lórí kínní ìyẹn náà fẹ́ mọ Nàìjíríà kan l'Amẹ́ríkà very.
No, mi Mi sọ pé kò dá, no, mi sọ pé kò love, mi ní kò love, but local lifestyle lèmi sọ.
Ẹ love kọ́ ni mò ń sọ pé àti gáyẹn náà máa ń kọrin.
Lifestyle mo ń sọ, mi sọ pé kò love, no, mi ní kò love o, Priscilla, mi sọ bẹ́ẹ̀.
No, ní ìsọ̀rọ̀ Priscilla pé love o, ìyẹn kọ́ ni mò ń sọ. Mo lọ́wọ́ Lady yẹn náà máa ń kọrin.
Yes, their word is packaged. Yes.
Òun àti other lady yẹn náà yẹn mo orin kan tẹ́lẹ̀ rẹ̀ tó fi sílẹ̀. Mo kọ́ gbàtẹ́ ló local style ìlú wọn lòun náà ń kọ́.
Style wọn nìyẹn. Wọn àwa la la bọ̀bọ̀ yẹn lójú, àwa la là lójú. Priscilla ló la bọ̀bọ̀ yẹn lójú. Ìwọ̀nba tó dress yẹn gan, Priscilla ló là lójú. Èwo ni kò dẹ̀ ṣe kíní tán, kó wá mú gèlè ìyàwó ẹ̀, kó mú gèlè ẹ̀ àǹkárá, kó wá so mọ́? Ṣé style náà dẹ̀ ni?
Ṣáì ti mú gèlè yìí sílẹ̀ ẹ̀ ti mú aṣọ gèlè yìí sílẹ̀ tẹ́lẹ̀ ni. Ah, eléyìí ò dá o.
Ó wá mú gèlè wá sórí irú
Ọ̀gá wa.
Ọlọ́run.
Mọ́mí Kọ́ńfì.
Ṣẹ́rí ní Nàìjíríà.
Tá a bá ní parọ́.
Ṣẹ́rí ní Nàìjíríà, ẹ gbogbo nǹkan là ní bọ̀. Ṣẹ́rí fashion yẹn, ah, ọmọ, a sì mọ fashion, a sì mọ fashion.
Orin kan kò sẹ́ni tó lè bá wa dù orin. Àwọn orin hip hop kò sẹ́ni tó lè bá wa dù. Ẹ jẹ́ mọ̀ tí ìlú ẹ̀ náà ni ìṣèbíyàwó kí ẹ̀ dá o.
Wọ́n chat copy wa bọ̀ kò ó yá máa sọ̀rọ̀ jí.
Ẹ rí pé Mọ́mí Kọ́fì gan, ìjọ àwọn ajẹ́rìí Jèhófà làwọn náà lọ lónìí. Tí Jésù lè gbé wá. Ọ̀gá wa. Alẹ́ yìí náà ìjọ àwọn ajẹ́rìí Jèhófà lẹ lọ tí Jésù lè gbé wọlé.
Àní Ìwọ̀nba owó tó wà lọ́wọ́ mi, ẹ́ ìwọ̀nba owó tó wà lọ́wọ́ mi tí mo ní fẹ́ lọ fi ṣerun, Àrífà ti gbà lọ́wọ́ mi. Ó gbà tó tún bú mi. Orí mi máa da fárífá. Orí mi orí mi á da fárífá.
Ṣé yẹ ó
Píkṣọ Àrífà.
Jáde tó dùn mọ́ mi nìkan tẹ́ ṣe yìí. Ẹ wá lé gbogbo nǹkan tó ti sọ, ìyẹn gan lásán ti tó.
Ẹgbẹ́ píkṣọ Àrífà tó olórí burúkú sẹnu tù. Tí wèrè sẹnu tù kù. Ẹgbẹ́ píkṣọ rẹ̀ sí. Àlẹ́ gbé píkṣọ bí tó ti sẹnu tù kù bí ẹjọ́ òkú èkó òun. Ẹ dákun, ẹgbẹ́ sí olóògùn kó sẹnu tù kù bí ẹja tí yóò gbọ́njúmọ̀ yẹ̀ ẹ̀nú omi. Àrífà wọn ló tún ti forí bẹ́. Eléré ibú, ẹ̀wọ̀n rẹ̀ ń lòdù lọ́wọ́sẹ̀. Mo rò pé àwọn ìyá rẹ̀ ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ wọ́n tún ti tọwọ́ bọ̀ lọ́pọlọ. Olórí ibú. Èmi ṣe bọ́rọ̀ àwọn sójà tó gbọ́njọ́ sí ti mo ó ti jálùgbò ní wèrè. Àrífà olórí burúkú, ẹ̀yin náà wo wájú orí Àrífà. Àfi bí wájú orí ọkọ̀ àyàbò lérí burúkú olòṣì. Olórí ibú ta ní ìṣe dákun dúró náà Àrífà. Ṣé olórí burúkú mọ́là kú ní àjò tó ń kó ọrùn? Ṣé ní ń dùn ọ̀nà ní Àrífà náà? Àbí olórí ibú ta ní Àrífà? Wàláì tàlà aláwa lápadà bá tiẹ̀ jẹ́ Ọlọ́run. Tá a bá bá tiẹ̀ jẹ́ àní padà lẹ́yìn olórí ibú wa lọ gbé fìlà wọn dàńdógó, ó gbé eléré ibú, ó wá kónú mọ́là àlòkù mọ́là. Eléré burúkú Àrífà olòṣì, ó tún kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí ọ lọ́rùn, ó sì dúró dìgbà tá a kò mọ̀mọ́ gàrí sí ọ lọ́wọ́ Àrífà. Eléré ibú tó ti wá di ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó ti ń tìbọ̀ rẹ lọ́rùn láì ṣajá bíngò. Àrífà dákun sóge náà gbogbo èèyàn olórí burúkú. Eléri burúkú Àrífà dákun, kí ló tún ló ṣe yẹ ẹ? Kí ló tún ló ṣe yẹ ẹ? Irú ọkọ̀ wo ló pàdé ẹ Àrífà? Haúsá àti Àjọkẹ́ ẹ̀dọ́kan ẹ bá wa mú tì. Àrífà dákun, kí ló ló mú ìyá rẹ o? Kí la tún rí gbọ́ o tún dírágì ìyá oníyà? Olórí burúkú mọ̀ ní ọlẹ́ Àrífà, àwọn tí mò ń sí òmò padà lẹ́yìn ẹ̀. Àwọn ìyá rẹ ọ̀pàkẹ́ ọ̀là pé alágogo dẹ tó ń pè wọn ò mọ̀ padà lẹ́yìn Àrífà. Àwọn ìyá rẹ ọ̀pàkẹ́ ọ̀là pé ó mọ̀ padà sí ọdẹ wọn, wọ́n mọ̀ gbé gàrí àti kúlíkúlí wá bọ́ lẹ́wọ̀n Àrífà bí tó ń bọ́rọ̀ rẹ̀ bọ̀ yìí. So ti ẹ̀rí kó tó dọ̀rẹ̀ wẹ̀ mí tiẹ̀ fẹ́ kó kó sọ́wọ́ sójà kán lu kán lu kán lu mọ́ni gbàgbé sí ọlá Àrífà. Eléri burúkú, kó o kó sọ́wọ́ sójà kán kọ́kọ́ lu tiẹ̀ bàjẹ́, kán lu 20 ọdún kò nu ọjọ́ orí rẹ̀. Ṣèbó lórí ẹ̀ burú ni. Èmi ṣẹ̀ṣẹ̀ bó lórí burúkú rẹ̀ ó ti di pásítọ̀ ọ̀sán gan ti gba Jésù gbọ́ ni. Èmi ṣe bí bóyá lórí burúkú rẹ̀ o ò tún ní fẹnu jáwáyò ní fẹnu wú géètì mọ́. Àṣẹlérí ibú rẹ̀ tó lọ, àgbò rẹ̀ tó tàdí mẹ́jọ tó lọ máa gbára wá ní Àrífà.
Àní tó dáwọ́lé ọ̀ padà bá tiẹ̀ jẹ́. Sọ̀rọ̀ àwọn ìyá rẹ̀ ọ̀pá kí ọ̀là kí alágogo dẹ tó ń pè wọn. Ìyá kéré gbóhùn rẹ o, wọ́n ó gbóhùn rẹ nù prison. Àrífà, àwọn ìyá kéré tó ní wọ́n mọ̀ gbóhùn rẹ wọn, wọ́n ó gbóhùn rẹ nù prison. Ṣèbó lólórí burúkú ni ọ́? Ṣèbó lólórí burúkú ni olòṣì elétí bùjẹ, olórí burúkú elétí elétí gbé kàámọ̀. Ẹ̀yin náà ìwé tí Arífà ṣe ta kété bíi ṣọ́ọ̀ṣì oko. Ọmọ àlè, ọmọ àlè, ọmọ ìrankíran, eléri burúkú, olòṣì ìmúnu bí ihò mú bí ilé ọ̀fọ́n yìí. Arífà, sórí ẹ̀ wá burú ní sáwọn tó ṣe wá ń ta sí àwọn tó fi ń ta yín, ṣé wọ́n ṣẹgbẹ́ orí ìyáláyà rẹ̀ ní Arífà? Ṣé wọ́n ṣẹgbẹ́ orí ìyáláyà rẹ̀ ní Arífà? Àbí tá ń bẹ́ẹ̀ fún ọ? A sì ti ká ti kì í fọ́ba náà ti sà fún wọn náà, káwọn náà tètè gbọ́ pé tètè jù ọ́nà káló bí wọ́n ṣe jù ọ́nà káló. Ààrẹ jẹ́ àrómìíra lọ́dọ̀ tiwọn náà. A jẹ́ pé gbogbo ohun tó wí náà dédé ara tiwọn náà ló ṣe Arífà. Sórí pórí rẹ ti burú ni. Mọ́mí Ìyábọ̀ ló tún wá pè, mọ́mí Ìyábọ̀ Òyèrìndé ló tún wá mú ìyá yẹn. Kò sí tó fi ìyá yẹn wé tán Arífà. Ah, wàláì, àwọn ni wọ́n ṣe mistake dá pé wọn ò bá sọ tán ti kọ́ ká ti jẹ́ kí sójà wọn handle ẹ lẹ́ẹ̀kan Arífà, tá ti jẹ́ kí sójà lu 30 years kúrò ní ọjọ́ orí rẹ. Olórí burúkú, ó mọ ibi tára rẹ kù sí. Sórí tí sójà ọwọ́ sójà bá tí ọ̀ lẹ́ẹ̀kan Arífà, sọ mọ̀ pé ò lẹ́jẹ̀ látẹ́lẹ̀, wàhálà ẹ̀jẹ̀ ara rẹ̀ yóò fúnro, yóò fúnro. Ṣèbó lórí ibú ni ọ́ ni? Ṣèbó lórí ibú ni ọ́ ni? Olóṣì awáyé mọ̀ṣẹ́rẹ́ ọjọ́ wèrè tẹ́sẹ̀ tẹ́sẹ̀ tẹ́sẹ̀, olórí burúkú. Ìwọ tó ti ń ṣe èrè yìí táwọn ayé ti tọ́ bọ ọpọlọ rẹ, wọn ètò bọ ọpọlọ rẹ. Lórí burúkú rẹ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí rẹ lọ́rùn. Olórí burúkú òtún lo kò ló kùbákùbá nà mọ́ ríìmù ń gbọ̀gbà kan ló tó fàsìkò kan gbé ríìmù tirẹ̀ lọ́rùn. Èyí náà tó ti ṣe lọ ṣẹ́kẹ̀ṣẹ̀kẹ̀ ni ló tún kú sí rẹ lọ́rùn Àrífà. Ó sì gbọ́dọ̀ gbà tápà ń kọ̀kù sí ọlọ́run Àrífà. Àbí irú oge olórí ibú wo lárífà wá ń ṣe báyìí? Ọlọ́run mi o, olórí ibú òwárí sí ènìgbè ọrùn mọ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tán fi sọ àwọn bíngò àwọn ajé èbó lórí títí gbé ọrùn. Olórí burúkú wá lọ, ó wá lọ kónú dànsíkí wèrè, ó lọ kónú dànsíkì ìtẹ́lẹ̀ àpótí rẹ̀, ó tún wá gbé àwọn fìlà bàbá ń gòrò olórí burúkú tún gbé lérí. Àrífà, sọ òórí tó yọ ni olórí burúkú. Àwọn mọ́là gan dáa jù ọ́ lọ Àrífà. Àrífà, àwọn mọ́là dáa jù ọ́ lọ. Ìwọ tó yẹ pé gbogbo ègbù àlébù tí ń bẹ lára rẹ̀ ó kọjá bẹ́ẹ̀, olórí burúkú, wọ́n ló wá ń bùyọ̀ níyà, ló wá gbé ìyá yẹn ta òfin ìyá yẹn wé séńgé. Àrífà, wàláì ó yẹ kí wọ́n gbé ọ, wàláì ó yẹ kí wọ́n dijú jù ọ́ sẹ́wọ̀n nífẹ̀ẹ́ Àrífà. Ní tóun ṣe yìí, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù fún ọ. Ó yẹ wọ́n fi ọ́ ṣe scapegoat Àrífà. Ní tóun ṣe yìí, ó ti pọ̀ jù fún olórí burúkú. Gbogbo àwọn tó dáwó tán fi gbọ́ ní prison náà, gbogbo wọn náà ló ti mú bú tán. Olórí ibú, ó rí àwọn tí ń wọ̀ ní ìsìn Àrífà. Olórí burúkú, ó rí àwọn tó ń wọ̀ ní ìsìn Àrífà. Àwọn ìyá rẹ tí ń tì ọ́, tí ń tì àwọn dà, wọ́n ti họ, wọ́n ti họ, wọ́n ti ferege Àrífà, wọ́n ti dọ́ ọ dórí burúkú rẹ̀, wọ́n ti dọ́ ọ dórí burúkú rẹ̀. Olòṣì onígò ọlọ́run dìrín bí ìgò tàdá, ọlọ́run dìrín bí ìgò tàdé. Olórí burúkú wá sunujọ, ó sunujọ, ó sunujọ, ó sunujọ bí ẹjọ́ òkú èkó aláyé bàjẹ́. Ọmọ olòṣì aláìníṣẹ́ lápá, ọ̀lẹ́ ọpin, olè ọ̀lẹ́ ọ̀kan dúà, olè ọ̀lẹ́ ọ̀kan jùà ní Àrífà. Àrífà aláyé bàjẹ́, Àrífà olè, Àrífà onírọ́, irọ́ la bí, olórí burúkú. Àrífà tí ń sọ tí ò rí, orí páyẹ̀ ti bàjẹ́, orí bó ti sorí ibù. Àwọ̀ tó yẹ ká ti mọ̀ gbọ́ párífà ti wà prison o. Ìwọ tó yẹ ká ti mọ̀ gbọ́ kán sọ pé tọ̀ wọ́n mọ̀ tí wọ́n fárífà, ká mọ̀ ní ẹ dákun kí wọ́n ìwọ̀n fún sédẹ́ńgẹ̀ ní àbí bá àsíá toró yẹ wọ́n wọn ẹ̀wọ̀n rẹ ni. Ó yẹ wọ́n wọ̀n kó kú, kò yẹ kán wọ́n láàbọ̀ fún ọ Àrífà, kò yẹ kán wọ́n láàbọ̀ fún ọ. So ṣẹ̀rá àwọn ìyá kéré tó ní ọmọ kan mọ́ gbó kán mọ́ kọ ọ̀hún rẹ̀ hùn. Èmi sì fẹ́ kí wọ́n wá visit ẹnu prison Àrífà. Àwọn ìyá kéré tó máa ń pariwo lórí ibú àtàwọn ìyá rẹ̀ ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo dẹ àlẹ́mi sì fẹ́ kí wọ́n wá gbé kúlíkúlí àti gàrí bọ́ ní prison. Olòṣì, olèṣù yahoo ní babaláwo, olè, olè ní ọ́ Àrífà, olè ní ọ́, olè ní ọ́, lórí burúkú alápámọ́síṣẹ́, olòṣì, olè, ọ̀lẹ, ọ̀lẹ oníṣẹ́ lápò fẹ́ fújà, olórí ibú àti.
Olè, olè ní ẹ́ Àrífà, olè ní ẹ́. Gbogbo èèyàn làṣírí ẹ̀ ti tú sí lọ́wọ́, gbogbo èèyàn.
Àrífà, àṣẹ tó.
Ohun tó dá ń wọ̀lẹ́. Yes, ohun tó dá ń wọ̀lẹ́. A lọ gbé trim, a lọ gbé rim tírélà, a gbé sọ́rùn, a lóun gbé chain sọ́rùn. Olè, thief, You are a scammer. Olè Arifa, scammer watch. Scammer watch Arifa. Nonsense. Ah. Okay, 3 o'clock.
Network yìí ò dáa ni.
Yeah, mo ti rí.
Network ni o.
3 o'clock. Bóyá bíi 5 ma, bóyá bíi 5.
Network ni.
Bóyá bíi 5 Nigerian time. Ṣẹ́gbọ́n mà, bíi 5. Wúrà continue. Wúrà continue. Wúrà. But mommy, anything tẹ́ bá fẹ́ ṣe, ẹ má sọ lórí kìíní. Any action tẹ́ bá fẹ́ take, ẹ má sọ any action tẹ́ bá fẹ́ take against ẹ, but ẹ kàn lè sọ nǹkan míì.
Iṣẹ́ ń gbọ́ mi ni.
Ṣe ti gbọ́ mà? Wúrà, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú network yẹn? Ah, ó ga ọ́, network yẹn ò gbádùn o. Okay ma, okay ma.
Network máa tó dáa.
Ó yá, continue. Network yẹn ò dáa, kò dáa, kò dáa, kò dáa.
Gbọ́ mi ni. Network yẹn ò dá lọ́dọ̀ mi. Kò dá lọ́dọ̀ mi.
Bọ̀ à ń gbọ́, a ti ń gbọ́.
Network yẹn ò dá. Ṣé tí ń gbọ́ mi báyìí?
A ti ń gbọ́ báyìí.
Dáa.
Àrífà. Ó ga.
Àrífà, Àrífà sọ wá ń gbọ́. Lórí burúkú, ṣé tí ń gbọ́ mi báyìí? Ah, network tó ti sá lọ.
A ti ń gbọ́, a ti ń gbọ́, à ń gbọ́ sẹ́. À ń gbọ́. Ó ga o, network yẹn ni ò já gbádùn Wúrà. Oh, àgbádùn Wúrà o. Network yẹn ò dáa. It's nothing to write home about. Àgbúrò Wúrà mọ́ báyìí. Network yẹn ò dáa.
Aha, Àrífà, mummy Ìyábọ̀, mummy Ìyábọ̀ yẹn rìn ìdí ẹjọ́ torí Ọlọ́run ẹ̀ ní sọmọ nù.
Wo má má wúrà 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 ní sùúrù.
Ṣé ẹ rí tẹ́ bá ṣe fẹ́ sọ fún Àrífà, ẹ má sọ o. Ẹ má sọ o, ní tí mo kàn fẹ́ sọ náà nìyẹn.
Okay.
Ní tí mo kàn fẹ́ sọ náà nìyẹn wípé kí wọ́n má sọ o. Àrífà ó nídìí iron hand, ó nídìí kí iron hand gidi, bíi kíkọ́ sójà kọ́kọ́ gbé iná kọ́kọ́ lù lálùbami, àlùpàmọ́pò, àlùdojúbolẹ̀, àlùmọ́mọ́nà lé, àlùmọ́rìnàmọ́ tó ṣẹ̀ṣẹ̀ wá lọ sọ́nù gbàgà ró lórí burúkú larífà.
Wúrà, Wúrà, ní sùúrù.
Ó yẹ wọn ò fi sí
Wúrà, ní sùúrù, mo rántí kankan. Àrífà, má lọ kidnap ara ẹ o, má lọ kidnap, má lọ gbére ẹ pamọ́ o. Àrífà, toró ti dárúkọ ẹ kínní kan, Ìyábọ̀ ó fẹ́ kidnap mi, mo dẹ̀ ti rọ́wọ́ ẹ̀ lénìí, ó fẹ́ wá kidnap mi. Má lọ kidnap ara ẹ o, Àrífà. Tó bá kidnap, ó better kó kúkú para ẹ. Ṣó ti yé ẹ? Ó better kó kúkú lọ para ẹ, kó lọ júra ẹ sínú Third Mainland Bridge, kán fà ẹ jáde kárí pé o kú. Ó better ju pé kó wá lọ gbére ẹ pamọ́, kó lọ kidnap ara ẹ. Má, don't try that wo. Má bá wa ṣeré òṣì o, má bá wa ṣeré òṣì. Ṣó ti yẹ? Ó better kó kúkú lọ ju ara ẹ sínú odò, lọ bẹ́ sínú Third Mainland Bridge. Má kidnap ara ẹ o, àbẹ ṣeré o. This one no be play o. Ó better kó kúkú para ẹ.
Irú ikú tá a fẹ́ fi pa bàbá bébì lẹ́ni kárífà náà kú. Ikú ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbọ́dọ̀ pa wọ́n. Bóyá kárífà náà mú kan nù ikú méjèèjì yìí, Àrífà náà ká kún ọ́, ká kún ọ́ bí ẹ ń kun súyà, àbí ká lọ jù ọ́ fájá, èwo nu méjèèjì? Torí n tó fi kidnap rẹ̀ jáwọ́ assist ẹ̀ kó lè yá kíákíá. Eléré burúkú ọmọ, ọmọ òfò, ọmọ sọnù yóò gbọ̀ǹdé. Àrífà aláyébàjẹ́ ọmọ, olórí burúkú olòṣìmọ̀sí ló gbà lágídí. Àrífà sàfẹ́ fi agídí lólé ayé rẹ̀ láì níṣẹ́ lápá. Olórí burúkú olòṣì atúrọ́ tàbí èlùbọ́. Àrífà, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àrífà olòṣì onímú onímú gambo bíi mú ìjàpá. Olórí burúkú olòṣì, ojú yọbọ, ojú yọbọ, ẹyin ojú olórí burúkú tiẹ̀ náà nu rúgudu rúgudu, àfi bí òrù, àfi bí òrù. Eléri ibú ọmọ, olòṣì ẹlẹ́nu yọ̀bọ̀yọ̀bọ̀, ẹlẹ́nu já wáyà. Àrífà olórí burúkú, tó bá ti wà tí ẹ̀ parọ́, ìwọ ò tí ì rí ilé ayé tiẹ̀ gbé, ò tí ì ráyé lò, ò tí ì ráyé lò. Iye ọmọ ìdáná torí pé olórí burúkú rẹ̀ ń bá wọn bá gbé ọ nísìn, ìníyà rí ọ̀gbọ́ ọ̀ta lọ́sàn-án kan òru kan lòun náà fi gbé hánu, yóò máa pariwo wọn ti gbọ́ ọmọ òun o, ìgbọ́ ọmọ rẹ̀ ń si èrè nísìn, kò gbọ́ àbí kò réèyàn sí ní, kò réèyàn sí ń gbẹ́rẹ́ pàpọ̀ pé ẹ wá o, ẹ tètè mọ́mọ yín so, ẹ tètè mọ́mọ yín tó ya wèrè sórí social media so ẹ ṣá sọ pé ìyá rẹ̀ ò gbọ́ ni àbí ìyá rẹ̀? Àrífà, ìyá rẹ̀ dà? Ìyá rẹ̀ ńkọ́? Só lo oko ni àbó lóru? Olórí burúkú ọmọ àbúrò làtí siblings ní gbogbo yín. Olórí burúkú, ìwà yín jọra yín. Àrífà, àní ìyá ẹ̀ ńkọ́? Torí ńgbà wọn bá nawọ́ gan ọmú nìsín, ìgbà náà làwọn náà ó bẹ́ẹ̀ ta lọ́sàn-án oko òru kan bíi wèrè ọlọ́mọ yìí tí wọ́n mọ̀ sunkún wọn, wọ́n ti kidnap ọmọ àwọn, wọ́n ti gbọ́ ọmọ àwọn, arrest ọmọ àwọn o. Àrífà, àní ìyá ẹ̀ ńkọ́? Ṣé ìyá rẹ̀ lóko ní àbó rodò? Olórí burúkú, ẹ̀yin dìdìrìn yìí, ẹ̀yin dìdìrìn. Àrífà olórí ibú ọmọ olòṣì, olè, olè. Ìwọ tó pé nu justice yìí, ìwọ ṣé gbọ́dọ̀ bá ṣe wà tọ́ sí gbogbo èèyàn lẹ́nu. Àrífà, ṣé bí irú bí olórí burúkú tiẹ̀ ni? Ṣé bí irú bí olórí burúkú olòṣì ọ̀lẹ tiẹ̀ kò ní sẹ́ lápá, ọ̀lẹ fẹ́ fújà kò ní sẹ́ lápá ni? Ṣé bí irú tiẹ̀ ni? Ìwọ tó pé nu justice yìí náà láti ṣe ìyàwó náà ti ṣe ìyàwó fún ọ, olórí ibú. Ọkọ ń bẹ prison, ìyàwó ń ṣe ìyàwó, ìyàwó ṣe wedding lé. Àrífà, orí pọ̀rọ̀ tiẹ̀ gan ó nídìí àmójútó. Àrífà sì ti ń sọ fún ọ tí pé ìwọ náà nídìí DNA test yìí o, torí èmi ò gbọ́ rí kọ́kọ́ wà lẹ́wọ̀n, ìyàwó sì mọ̀ pé wedding ló kú òun kù. Àrífà olórí burúkú olòṣìwọ́ tó ò níṣẹ́ lápá tó sì gbérú obìnrin bá ń lé, ọ̀tọ̀ lówó kírímù, ọ̀tọ̀ lówó, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ gbèsè ayé rẹ̀? Àrífà, ó rí i pé àwọn òbólóbòdóbò tí ń bọ́ dóyàwó rẹ̀. Àrífà olórí burúkú, wọ́gán nídìí justice. Àrífà, sórí gbogbo tó fẹnu wù, tó fẹnu já wáyà wàláì, ó fèsì consequence ẹ̀, o ò lè lọ scot free. Àrífà, torí o ti balẹ̀ jẹ́, o ti balẹ̀ jẹ́. Kò sí ẹ̀dìgbà tá a bá ṣẹ̀ tó ń pariwo fún ọba bàbá Liam gan kó tó di pé wọ́n mọ̀ kó yẹ kó next thing láti ṣe, kó tó di pé wọ́n mọ̀ kó yẹ káwọn di jújú ọ̀sẹ̀ wọ̀n ni, kó tó di pé kán mọ̀ kó yẹ káwọn gbàgbé ẹ̀wọ̀n gbére ló yẹ wọ́n wọ̀n fún ọ. Àrífà, wàláì kò yẹ wọ́n fi kóńgò wẹ̀wọ̀n rẹ̀, àní báàsíà báàsíà ló yẹ wọ́n fi wọ̀n fún ọ, toró lórí ibú ni o ò yẹ láàrin àwọn èèyàn. Atúrọ́tà ni irọ́ ló fi jẹun, ló fi mu, ló fi ń wọṣọ. Olórí burúkú olòṣì olè oníríìmù lọ́rùn, kò lóríìmù náà, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ló tún kó dọ̀rùn ní ìsìn wọ́n ṣe gáì náà nù. Ilé títa kété bíi ṣọ́ọ̀ṣì òkò etí wèrè ní kí àìláyìí. Ṣé bí tí àwọn èèyàn ṣe ń dúró létí dúró lórí burúkú elétí kóbó bíi pọ̀nmọ́ yìí? Àrífà, yìí ẹ̀ máa bàjẹ́ ni. Gbogbo àwọn tó ṣàánú ẹ̀ tó wá fẹnu tó sẹnu olórí burúkú tó sẹnu bí òbò bèbí yìí tó fi ń bú, ayé ẹ̀ máa bàjẹ́. Gbogbo wọn náà wọ́n sì dáwó fọ́ngbà tó wà ní prison. Àbó òmọye tó wọnú àkáǹtì Àrífà olórí burúkú àfi bí sólóore. Irú ẹ̀yin náà lẹ̀ mọ́ ń jó oore sú àwọn èèyàn sí. Àrífà olórí burúkú, òmọye tó gbà, òmọye tó gbà. Ìbínú justice náà ló ti lọ change ilé tó ń gbé, ló ti lọ change apartment mi. Olórí burúkú aláyé bàjẹ́, Àrífà aláyé bàjẹ́, olè ní ọ́. Sórí sẹ̀mí ayé rẹ tó kù, inú ẹ̀wọ̀n ló ti lò. Sọ́jọ́ ó kọ́kọ́ gba 30 years ń bẹ́ẹ̀ náà, so wárí ètò kù, ó lọ parí ẹ̀nu ẹ̀wọ̀n. Lórí ibú olòṣì babaláwo rọ́, ìwọ tó ò lè gbọ́ pẹ̀lẹ́ ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀ kọ́ pẹ̀lẹ́ gan ó dáa lọ. Tó mọ ibi tí wọ́n ń korí ifá sí, eléri ibú? Tó mọ ibi tí wọ́n ń korí ifá sí, olòṣì? Yà fún ni yà mọ̀ fún yín, yóò mọ̀ fún yín sọ àwọn ìbò lórí ibú kan, àwọn ìbò tó jẹ́ pé ẹ̀ mọ̀ wá kínú dictionary gan, orígun fẹ́ lè síbọ̀ ẹ̀ ní mọ̀ túmẹ̀. Olórí ibú ni yóò mọ̀ rìn, ní ọmọ fún yín mọ̀, ní ọmọ fún yín mọ̀ lòsì àti fún yín mọ́rọ́ ni. Àṣọ olórí burúkú ń fáwọn tiẹ̀ lámbà ni, àwọn òpònú bíi tiẹ̀ tí ń tẹ̀lé Arífá fún wọn lámbà jẹ. Arífá ọ̀wọ́ o ti káàsì. Arífá, wàláì wọn ò padà gbé ọ, ò ní mọ bí wọn ò ti gbé ọ, ò ní mọ bí tí ó ti wá. Ṣèbí ìyá rẹ̀ ń bẹ láyé nìsín, Kò lè sọ fún ọ pé n tó ń ṣe yìí ọ̀dà. Àrífà, ṣèbí ìyá rẹ̀ ń bẹ láyé nìsín, kò sọ fún ọ pé n tó ń ṣe yìí ọ̀dà. Ẹ ń gbọ́ bá wa mórí ibú rẹ sọ ẹnu gbáà làwọn náà wà bẹ́ẹ̀ ta lọ́sàn-án kan ní ọmọ sunkún egbére. Béèyàn kan bá sunkún, béèyàn kan bá sunkún òfò, èpè láàfún. Béèyàn kan bá bọ́ta tó sunkún olórí ikú, èpè láàfún. Àrífà, Àrífà, olòṣì, aṣíèrè, olórí ibú, olòṣì. Ìwọ wá ń ìwọ ń sẹnu gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n bú mọ́mi kọ́ńfì. Dákun bẹ́gbẹ́ ń bí gbogbo béèyàn bá ṣe ẹ̀wà rókódó mọ́sẹ́rú oko tiẹ̀ lẹ́nu tiẹ̀, olórí burúkú ọmọ ń gbọ́ yẹ pé wọn náà tó kó bọ̀ yẹ́ ń dì òfin sọ pé irú mọ́mi kọ́ńfì ń tó sí ẹni. Àrífà, sóòrí pé o ti ṣí èrè, o rí pé àwọn ayé ti dáwọ́ jọ ṣépè fún un. Àrífà, o rí pé àwọn ayé ti dáwọ́ jọ ṣépè fún un. Olórí burúkú ọmọ, ọmọ òfò, ọmọ àràrè, ẹni ó lọ gbé àná rẹ̀ wá pé wá mọ̀ ṣe bíi pa. Àwọn náà kọlà sóhun wọn, ohun tí wọn náà rí dàbí ẹni tó ti ta ògógóró ara, bí ẹni ó ti fa sẹ́pẹ̀ tó ti kó gbogbo ẹ̀ lura Colorado, gbogbo ẹ̀ tó ti gbé lura lóhun tí wọn náà kẹ́. Ìlérí ibú, olòṣì, olè, olè ní ọ́. Láti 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 olórí bíi dáàbò tó olórí burúkú. Kódà káńkọ́ọ̀sì yín ẹ ríra yín, kódà kò dìgbà tí wọn bá ẹ, kódà ẹ fẹ́ sára yín dà. Ìwọ Láti arífòlè, Láti àti Yọ̀mí, wàláì, ọmọ ìyá kan náà ló bí yín. Kò sí yàtọ̀ náà, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ìyá kan náà ni ló bí yín. O lè gbé, o lè gbà ni, o lè gbé, o lè gbà. Láti lọ̀gá yín, ìgárá ọlọ́ṣà, Láti eléri ibú, olòṣì, olórí bíi igbá kutu. Ẹ̀yin náà wo Láti ṣe ganú lẹ̀, ẹ̀yin náà wo ojú ẹbúlò Láti ṣe ganú lẹ̀ bí òbò tó ní tíyà. Olórí burúkú wá ganú lé eyín rè, eyín rè, eyín rè, eyín ló mẹ́sẹ̀ rì mọ́ olórí burúkú lẹ́nu. Thank you for the gift, Laniki. Ẹ̀yin náà wo Láti ṣe ganú lẹ̀ bí òbò tó ya. Olórí ibú, bọ̀dọ̀ ọ̀dẹ̀, ìṣọwọ́ ganu rẹ̀ lẹ̀ gan